Káàárọ̀, àkójúmọ́. Mo kí wa káàbọ̀ sí orí ètò UTME series. So eléyìí tí a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹjọ lénìí. Tá bá gbàgbé, lánàá a dúró lórí indices, a dẹ̀ ṣàlàyé àwọn òfin oríṣiríṣi eléyìí tó dé ọ̀rọ̀ mọ́ indices. A pẹ̀kẹ́lu standard form bákan náà, a dẹ̀ dúró lórí rẹ̀. A gbádéhùn pé lónìí, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú logarithm. So a máa bẹ̀rẹ̀ pẹ̀lú logarithm. Logarithm ò le rárá, kódà àjọṣe tó yanrantí ó wà láàrin àwọn àti kíni o, ó wà láàrin àwọn àti indices. Ẹ rí i pé tí n bá sọ pé eight, ṣe pé eight ni two raised power three náà ni o. Mo bó ti yá báwọn. So ní indices, a máa pè léyìí ní kíni o? Indicial equation. Eléyìí là ń pè ní indicial equation torí pé equation kan ni, ṣùgbọ́n a ṣe kíni o, a ní equation yẹn lágbọ́n ní power tá a dẹ̀ mọ̀ sí index. Mo bó ti yá báwọn. Ẹ wá rí three yìí o, power yìí o, a máa pè ní logarithm. So tí yé báwọn, òun náà ni pé tí n bá ní log eight base two, òun ní ó máa fún mi ní three. Òun náà ni pé kí ni o, kí ni two ó mọ raise tí ó mọ fi fún mi ní eight? Tó tí yé báwọn, kí ni two ó mọ raise tí ó fi mọ fún mi ní eight? Kí ni ó mọ wà lókè téńté two tí fi mọ rí eight padà? Ẹ̀hẹ́n, a já sí pé logarithm eight sí base two, òun ni three. Mo bó ti yá báwọn, yóò tún yé wa tí mo ń sọ sí ọ. A ti mọ̀ pé 10 raised power zero, kí n 10 raised power zero, ẹ rí i pé one ni o. So ti yé báwọn. Ọ̀yà mo ń ta bá fẹ́ ronú pa eléyìí, òun náà ní log o. A já sí pé a máa ní log one base 10, òun ni ó mọ̀ fún wa ní zero. Òun náà ní pé kí ni o, kí ni ó mọ̀ wà, kí ni ó mọ̀ jẹ́ logarithm, kí ni ó mọ̀, kí lá máa raise sí power 10 tí ó fi mọ̀ fún wa ní one padà? Ṣe pé kí ni? Ṣe pé zero ni. Ọ̀yà, ẹ wo eléyìí nísìnyí, ẹ rí pé 100. Kí ni máa raise sí power 10 tí ó fi mọ̀ fún mi ní 100 padà? Mo rò bó ti yé mi báwọn. Ẹ rí i pé two ni o. A já sí pé log of 100 base 10 is equal to two. Mo bí à ń wo àjọṣe yẹn ń bẹ. So ẹ rí i pé lálákọ̀ọ́kọ́ tí mo kọ, mo ní eight is equal to two raised power three, à ń pè ní indicial equation. Tó ti yé báwọn. A dẹ̀ sọ ipe three yìí, òun náà ní logarithm, pé tí n bá yọ pé kí ni o, log eight sí base two yìí, òun ni ó mọ̀ fún wa ní three. Eléyìí ni ó máa jẹ́ kí ni o? Logarithmic equation. A já sí pé tá a bá fẹ́ mọ ìtumọ̀ logarithm ń sìn, òun náà ni pé kí ni o, òun náà ni kí ni power tí base kan ó mọ raise tí ó fi mọ fún wa ní nọ́mbà yẹn. Ẹ ti gẹ́sẹ̀ báwọn. So pé power wo ni two yóò fi mọ raise tó jẹ́ base wa yìí tí ó fi máa fún wa ní eight? So ti yé báyìí. So òun náà ni à ń pè ní kíni o, òun náà là ń pè ní logarithm. Tá a bá ti á rí, a ti rí i pé àjọṣe tó ṣe kíni o, tó yanrantí ó wà láàrin indices àti logarithm. Lẹ́ẹ̀kan sí, mo ta bá ní n, tí n bá jẹ́ nọ́mbà tó bá jẹ́ a raised power x, logarithm n yìí sí base a yìí, òun náà ní kí ni? X. Òun náà ní pé kí ni power tí ó mọ wà lókè base kan tí ó fi máa fún mi ní n? Òun ní logarithm. A já sí pé àjọṣe tó wà láàrin kí ni o, indices àti logarithm lélẹ̀. Tí n bá ní indicial equation, mo lè sọ di logarithmic equation. Mo rò bó ti yé mi báwọn. Ẹ̀ so òun náà ní pé kí ni o, tí n bá eight is equal to two raised by three, indicial equation lọ, a já sí pé mo lè kọ́ ní log, yóò máa jẹ́ kí ni o? Log, ẹ bẹ̀rẹ̀ láti bí báyìí, eight base two is equal to three. Látàgbọ́n níbẹ̀ náà, ẹ lè tún dá padà. Tí n bá ní log eight base two equals to three, ẹ mọ́ gbàgbé ẹ ipe logarithm náà ni pé kí ni power Tí base yẹn mọ raise tí ó fi mọ fún wa ní eight, á já sí pé òun náà mọ jẹ́ eight is equal to what? Two raised power three. Mo rò bó ti ń bá wọn. So lákòótán, òun náà ni pé tí n bá ní log n base a equals x, ẹ dákun, ẹ já di òfin alákọ̀ọ́kọ́ yìí mú, òun lásábà máa lò jù. Òun náà ni pé yóò mọ fún mi ní kíni o? N mi. Ẹ tí n bá fẹ́ kọ́ ní indicial equation, n mi máa jẹ́ kíni o? A raised power x. Mo rò bó ti yé mi báwọn. Ó yá, ká pé n bá ní log 100 base 10, a ti mọ̀ pé two ni o, torí pé two ni ó mọ wà lókè 10 tá a fi mọ ní 100. So ti ajá sí pé tẹ bá fẹ́ tún eléyìí náà kọ ní kíni, ní indicial form, yóò mọ jẹ́ kíni? Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòkè yìí, 100 is equal to what? 10 raised to power two. Mo bí a gbọ́ nǹkan yé, mo bí a gbọ́ nǹkan yé. Káwá lọ mọ̀, a ní log oríṣiríṣi o. Wọ́n dẹ̀ mọ gbókọ pẹ̀lú base tí wọ́n bá ní. A ti mọ̀ ìpè tá a bá ní logarithm nọ́mbà kan, òun náà ní pé kí ni power tí base yẹn ó raise tí ó fi fún wa ní nọ́mbà òun padà. Logarithm 100 sí base two, sí base 10, òun ni two, torí mo ti mọ̀ ipe two ni wọ́n máa wà lókè téńté 10 tí màá fi máa mọ kí ni padà, tí màá fi máa rí 100 mi padà. So ti yé. So ìtí máa fẹ́ fàyọ̀ ń bí yìí ni pé a lè fún àwọn logarithm lórúkọ pẹ̀lú base tí wọ́n bá ní nídìí. Ẹ ṣàkíyèsí eléyìí o. Tí n bá kọ logarithm log 100 base 10, base wo ló ní? Base 10 ni, 10 ni base rẹ̀. A máa pèlè ní kí ni o? Common logarithm. Mo rò bó ti yé wa. So ajá sí gbogbo logarithm tẹ wá wo base rẹ̀ tó jẹ́ pé 10 ló wà, so tí yé bá wa, máa pè ní common logarithm. Òun ló wá ṣe kí ni o? Òun ló pọ̀ jù nínú àwọn tá a mọ̀ fi ṣiṣẹ́ jù lọ o. A dẹ̀ ti sọ pé tá a bá sọ pé tá a bá fi ṣiṣẹ́ jù lọ, òun náà ni pé ẹ wo gbàtà ṣe binary number, a ní nọ́mbà tá a ṣe number base system, a ní nọ́mbà tó bá wà ní base 10, kódà ẹ lè kọ́ láì jẹ́ pé fi base sí, torí pé òun ló gbajúmọ̀ jù, common base, standard base. Ajá sí pé fún logarithm èyí tó jẹ́ common logarithm yẹn náà, a lè kọ́ láì jẹ́ sí pé a gbé base sí. So tí n bá ṣe kí ni o, tí n bá kọ log 100 báyìí láì fi base sí, ajá sí pé a máa ṣàgbọ́yé rẹ̀ pé kí ni o, base wo ló wà? A máa ṣàgbọ́yé rẹ̀ pé base 10 ló wà. Mo rò bó ti yé mi báwọn. So alákọ̀ọ́kọ́ ni ẹ̀ là ń pè ní common logarithm. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, eléyìí tó tún ṣe kí ni tá a máa fi ṣẹ́jú náà ní kí ni o? Natural logarithm. Ẹ mọ́ gbàgbé, mo lá máa fún logarithm lórúkọ pẹ̀lú base tí wọ́n bá ní. A ti mọ̀ pé léyìí base 10 ló ní o, ló já mọ̀ pé ní common logarithm. A ti mọ̀ pé léyìí base kí ló ní o? Base 10 náà ni. Kódà àwọn ò kọ base sí tòótọ́, ṣùgbọ́n mo ti sọ fún wa pé tó wáyé pé kò ní base rárá ná, so base 10 náà ló ṣì wà. Ṣùgbọ́n tá a bá ní natural logarithm, òun náà ní pé kí ni o? E ní base rẹ̀ ó wà. Exponential, ẹ rí pé exponential ó ní kí ni o? Ó ní value kan fúnra lára rẹ̀. So tí tá a bá ní log tó jẹ́ base e, so tí bí àpẹẹrẹ báyìí, bí log five base e báyìí, a máa pè ní kí ni o? Natural logarithm. Ẹ wá rí natural logarithm yìí o, ọlọ́nà tó gbà kékeré, ọ̀nà tó gbà yà tá a lè gbà kọ́. A lè mọ kọ log e gẹ́gẹ́ bí ln. So ti yé mi báwọn. Ajá sí pé tí n bá kọ log e five, òun náà ni ln five o. So ti yé báwọn. Tá a bá padà tẹ̀síwájú tàbí tẹ bá ṣe ìṣirò dé iléèwé gíga, tí wọ́n bá kọ ln, ln náà ni pé kí ni? Òfin log náà lẹ́mọ̀ ṣe kí ni o? Òun náà lẹ́mọ̀ lò fún. Mo rò bó ti yé wa báwọn. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ gbé yìí, òun náà ni kí ni o? Binary logarithm. Kódà láì tiẹ̀ tí ìsọ̀túnmọ́ rẹ̀ pẹ̀lú àlàyé eléyìí tí mo ti ṣe inú fídíò ṣáájú nípa binary logarithm, tí mo sọ pé a máa fún logarithm lórúkọ pẹ̀lú kí ni o? Pẹ̀lú base tí wọ́n ní. Ajá sí pé binary logarithm ńkọ́, base wo ni ọmọ ní? Yọmọ ní base two. So binary logarithm náà ní àwọn logarithm tó bá ní base two. Bí àpẹẹrẹ, tí n bá kọ ọdún nǹkan báyìí, 100 base two, a máa pélé ní kí ni o? Binary logarithm. Jẹ́ tẹ́lẹ̀ bá yé wa, tá a sì ti mọ̀ pàjọsí wà láàrin logarithm àti indices o. Kí làjọṣe wọn? Òun náà ni pé tí n bá kọ kí ni o, tí n bá kọ nọ́mbà kan lẹ̀ pé log n base a equals x.
Mo lélẹ́yìí láàmú pè ní kí ni? Logarithmic equation. So ti yé, a lè délé yìí padà sí indices, torí mo ti mọ̀ pé log ni pé kí ni power tí base kan mọ raise tí ó fi mọ fún mi nọ́mbà o. Á já sí pé tí n bá fẹ́ dá padà sí indices, index form, eléyìí ó máa jẹ́ kí ni? N ní kọ̀kọ́ kọ eléyìí equals to what? A raised to power s. Òun náà ni pé kí ni power tí ẹ yọ ọmọ wà lókè base yẹn tá a fi mọ ní n yẹn. Mo rò bó ti yọ wa báwọn. So tọ́lọ́ tílé bá yìí wà, a lè lo àjọṣe yìí láti fi wá àǹtí logarithm ọmọ jẹ́ o. Kódà ó máa ń wá lọ́nà lọ́pọ̀ nígbà lọ́pọ̀lọpọ̀ tá a bá ń ṣe kí ni o, tá a bá ń ṣe àwọn iṣẹ́ wa lọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ wo irú ìbéèrè yìí o. Wọ́n ní simplify log 25 base 5. Ẹ rí i pé kò le rárá. Ẹ àmọ́ ohun tó jẹ́, ṣùgbọ́n a fẹ́ wá. Tá a bá ti rírun nǹkan báyìí, ní tẹ́ ẹ̀kọ́ ṣe ni pé kí ni o, ń gbọ́ yẹn pa a fẹ́ wá ni. Ẹni log 25 base 5, ẹ lè fi ṣe bí unknowns in tá a mọ̀ tá a fẹ́ wá. Ẹ pé nísìnyí báyìí, mo ti ní kí ni o, ṣé indicial equation lélẹ̀ àbí logarithmic equation? Logarithmic equation. Ẹ wá gbé lọ ságbọ́nrin indices tí a mọ̀ sí indicial equation kó lè gba rọrùn fún yín láti ṣe. Mo rò bó ti ń bá wọn. Á já sí pé lè báyìí nísìn, kí ni ó máa jẹ́ o? Tẹ̀ bá gbàgbé òfin, mo ní tá a bá fẹ́ gbé sí indicial equation náà ni pé mo ní tá a bá log n base a equals s. Tí n bá dára mi láàmú, eléyìí ó máa jẹ́ kí ni o? Yín kọ́kọ́ kọ ẹ argument la máa ń pèlè, yóò jẹ́ n equals to what? Ní wàá kọ base rẹ̀, a raised power s. Á já sí pé log 25 base 5 tí mo ló jẹ́ a, kí lóun náà máa jẹ́ o? 25 is equal to five raised to power a. Ẹ rí i pé ó ti di indicial equation àti gbé e lọ sírú form tá a ṣe lánàá. Mo á ní tá a bá nírú eléyìí, tá a bá gbàgbé pẹ̀lú ohun tá a ṣe lánàá, ọ̀yà, tá a bá ti rírun nǹkan báyìí, mo ní tí àwọn examiner ń sọ fún wa náà ni pé kí ni wọ́n fẹ́ kó jẹ́ pé 25 yìí náà, òun náà mọ̀ wà ní index form tí ó máa jẹ́ tí base rẹ̀ ó máa jẹ́ five. So tí wọ́n bá kọ nǹkan tó jó oríṣiríṣi bá, ẹ wá wo index tó ké base tó kéré jù ń bẹ̀ wọn. So wọ́n sọ fún yín pé ẹ fẹ́ afẹ́kẹ́ kọ̀ yókù níbẹ̀ wọn náà ni. Mo rò bó ti yé ma. So á já sí pé 25 yìí náà, a lè kòun náà ní index form tí base rẹ̀ ó máa jẹ́ five. Pẹ̀lú àlàyé tí mo ṣe lánàá, ẹ rí pé lè ó máa jẹ́ five square is equal to five square, àti mọ̀ pé 25 ni, so is equal to five raised power a. Ẹ mọ́ gbàgbé ṣe ti hàn tí mo ní kẹ́ ha, mo ní kẹ́ lọ́ọ́ mọ àwọn power two, three, four àti five. Ẹ lè mọ̀ ọ́ lórí raised to power five, bẹ́ẹ̀ bí two raised to power one, two raised to power two, two raised to power three, two raised to power four, two raised to power five. Ẹ mọ̀ ti three náà bẹ́ẹ̀, so that kò ní mọ̀ dàrú tẹ bá fẹ́, àbí kò ní mọ̀ nira tẹ bá bá rú rẹ̀ pàdé nínú iṣẹ́. Ẹ fi tètè ṣe kíní, ẹ fi tètè ṣe. Ẹ pé kápẹ́ tí háyẹn ni á ti mọ̀ pé kíni o, 25 náà five square ni. Ọ̀yà, kí ni mo lẹ́ṣẹ̀ lẹ́yìn rẹ̀? So a equate base, á já sí pé hey mi ó máa jẹ́ kíni o, yóò máa jẹ́ two, yóò máa jẹ́ log 25 base five is equal to two. Mo rí agbọ́yé. Ọ̀yà, bóòlù lẹ́yìn nǹkan, wọ́n ní solve log x square plus 15 base four is equal to three. Láti ṣe eléyìí náà ò nira rárá o. Tẹ́ ẹ bá ní equation yìí ní logarithmic form, ní tí ọkọ̀ máa wá sọ́kàn yín náà ni pé ẹ dá padà sí indicial form kó lè rọrùn fún wa. Ẹ dẹ̀ mọ́ gbàgbé òfin, mo ní tá bá ní log n base a equals x, tá bá fẹ́ gbé lọ sí indicial form, bó lẹ́sìn bẹ̀rẹ̀? Yóò jẹ́ n is equal to what? A raised power x. Tó láti mọ̀ pé logarithm nọ́mbà kan, òun náà ní power tí base yẹn raise tó fi fún wa ní nọ́mbà yẹn padà. So tí yé bá ẹ mọ́ dára yín la, ẹ kọ́kọ́ kọ́ tòkè, n equals to, ẹ kọ base rẹ̀ yìí, ẹ wá gbé nọ́mbà tó wà lápá yìí, ẹ gbé sí power rẹ̀. Á já sí pé tá a bá fẹ́ gbé ní tí wọ́n fún wa sí agbọ́nrin yìí, kí ni ó mọ̀ jẹ́ báwọn? Ọ̀yà, ẹ já kọ logarithmic form lélẹ́yìí o. Ọ̀yà, ẹ já gbóhùn náà sí indicial form. Kí ni ó mọ̀ jẹ́? Ẹ̀hẹ́n, x square plus 15, mo lẹ́kọ̀ọ́kọ́ kọ argument yìí, is equal to, ọ̀yà, base rẹ̀, four raised power three. Á já sí pé lẹ́yìn mi ó máa jẹ́ bíi one, two, three. Ìgbésẹ̀ mẹ́ta lẹ́gbẹ̀ẹ́. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ eléyìí tó wà lókè yìí, ẹ kọ sápá yìí, equals to, ẹ wá kọ eléyìí náà, ẹ wá gbé ìtọ́ wà ní ẹ̀gbẹ́ rẹ̀, ẹ gbé sí kíni o, ẹ gbé sí power rẹ̀. Á já sí pé tá a bá ṣe léyìí síwájú sí ilé, jẹ́ x square plus 15 is equal to four raised power three. Ṣe tí wọ́n ti tí mo sọ ní ìsìn?
Ẹ rí i pé kápẹ́ ti mọ̀ yín olórí, four raised power three, 64. Ẹ níṣẹ́ máa sọ pé ẹ four times four, 16, 16 times four, irọ́. Ẹ rí i pé ti mọ̀ ọ́ lágbárí. Pẹ̀lú eléyìí, a lè collect like terms wa tó ti yé báwọn. Eléyìí máa jẹ́ x square is equal to 64 minus 15. Mọ̀rọ̀ bó ti yé báwọn. Kí ni 64 minus 15 fún mi? Ẹ rí i pé yóò máa fún mi ní kí ni? 49. Á já sí pé x square mi máa jẹ́ 49. Ẹ mọ́ dẹ́ gbàgbé níta ṣe lánàá pé kí ni tá bá ní x square jẹ́ 49, ìtumọ̀ náà ni pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó máa fún mi ní 49? Ó lè jẹ́ seven, ó dẹ̀ sì lè jẹ́ kí ni o? Ó lè jẹ́ minus seven. Bó la ṣe mọ̀ bẹ́ẹ̀? Ọ̀nà mìíràn tẹ́ lè gba ronú pa rẹ̀, òun náà ni pé mo ní a ní x square is equal to 49. Ẹ a fẹ́ mọ x. Kí ni dá x dúró ná? Square. Kí mo la lè fi pa square? Square root. A wá wá square root both side, ní máa jẹ́ x square root of x square. Ní tí n bá ṣe fún ẹgbẹ́ aláwọ̀kọ́, mo gbọ́dọ̀ sí fẹ́ gbẹ́ ẹlẹ́ẹ̀kejì náà. Ilé ọmọ jẹ́ kí ni o? X equal to seven, ṣùgbọ́n kò ní jẹ́ seven, plus or minus seven. Ẹ má gbàgbé pé square, tá a bá ní square root of 49, nígbà tá a ṣàlàyé root lánàá pé kí ni nọ́mbà kan tó yẹ pé máa multiply rẹ̀ pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ̀ fún mi ní 49. Ẹ mọ̀ pé lágbọ́nrin rẹ̀ náà mo gbà ṣàlàyé cube root of eight, pé kí ni nọ́mbà kan tí màá multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tí ó mọ̀ fún mi ní eight. Á já sí pé tí n bá ní cube root, nth root of a gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìtumọ̀ ni pé kí nọ́mbà tí màá máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ n tí màá ṣe kí ni o, tí màá ní a. Ọ̀yà kó fi lè yé wa dáadáa ṣe, ẹjá súré sí àpẹẹrẹ yìí ká tó tẹ̀síwájú. 81 base x is equal to four, wọ́n ní find x. Eléyìí náà ò lè tẹ́ bá ní indicial form, níbo lẹ́ẹ̀kọ́ gbé lọ? Ẹ gbé sí logarithmic form. Á já sí pé ó máa jẹ́ kí ni? 81. Mo lẹ́ẹ̀kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá bíbáyìí, ìgbésẹ̀ mẹ́ta lẹ́ẹ̀gbẹ́. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé kẹ́kọ̀ọ́ kọ argument 81 equals to. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé wàá kọ base rẹ̀ x, ẹ wàá gbélé sókè rẹ̀ x raised power four. Ẹ rí pàtí ní indicial equation, 81 is equal to x raised power four. Ó ti yẹ báwọn. Èyí náà ẹ wàá kọ eléyìí náà kó náà wà ní index form. Kò tí ì sí ní index form, ẹ kọ òun náà kó wà ní index form. Ṣùgbọ́n ibi tí làákà yóò lọ ni pé, ok, na a fẹ́ mọ x. Ní tó lè mú mi ṣe x náà ni pé kí ni o, kí n ní in tó ní o mọ ní power four yìí, so that màá fi lè ṣe kí ni o, màá fi lè fi power yẹn géra wọn. Ẹ lè fi power géra wọn, ẹ dẹ̀ sì lè ṣe kí ni o, ẹ lè fi base náà géra wọn. Ẹ rí pé tá a ṣe lápẹẹrẹ bíbá yìí náà ni pé kí ni o, a fi base géra wọn. Òun dànù. Ẹ rí pé a fi base yẹn ṣe kí ni, ẹ rí pé a fi base yẹn a fi géra wọn bíbá yìí náà. So ẹ rí pé eléyìí náà yóò mọ jẹ́ kí ni o, three raised power four, torí three raised power four ni ó fún mi ní 81. Ṣé tí máa fà á ní kẹ́ ẹ lọ́ọ́ hàn tí mo ní kẹ́ ẹ hàn, ẹ lọ́ọ́ mọ àwọn power two, power three, power four, power five. Ọ̀dà kẹ́ ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀ dórí five bí àpẹẹrẹ. So two raised power one, mo ti mọ̀ pé two ni. Two raised power two, four. Two raised power three, eight. Two raised power four, 16. Two raised power five, 32. Two raised power six, 64. Ẹ yóò wà lágbárí yín báyìí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà bákan náà, three raised power one, three. Three raised power two, nine. Three raised power three, 27. Three raised power four, 81. Three raised power five, 243. Mo rò bó ti ń bá. So ẹ lọ mọ gbogbo ẹ mọ ti four náà bẹ́ẹ̀, ẹ mọ ti five náà bẹ́ẹ̀. Yóò rọrùn fún yín nínú ìdánwò láti ṣe kí ni o, láti tètè tẹ̀síwájú. Ẹ níṣẹ́ ẹ mọ̀ save time lọ́pọ̀lọpọ̀, ẹ mọ̀ save time lọ́pọ̀lọpọ̀. So tí á já sí pé ní ó jẹ́ three raised power four is equal to x raised power four. Ọ̀yà a lè ṣe kí ni o, ẹ rí i pé kí ni wọ́n ti papọ̀. Á já sí pé tí a ti ní equality, ìtumọ̀ ẹ̀ náà ni pé base yóò mọ̀ jẹ́ base, power ó mọ̀ jẹ́ power. Èyí tó ti mú power jẹ́ power wọn, á já sí pé base náà mọ̀ jẹ́ base. S mi ó máa jẹ́ kí ni o, s mi ó máa jẹ́ three. Jẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa, táwọn àlàyé yẹn bá ti yé wa, àwa ni àwọn òfin tó dìrọ̀ mọ́ kí ni o, tó dìrọ̀ mọ́ logarithm náà. Ìgbà tá a ti mọ̀ ipa àjọṣe tó yanrantí ó wà láàrin logarithm àti indices, á já sí pé òfin yẹn náà ó mọ jọra wọn. So tí bá ẹ mọ ronú logarithm gẹ́gẹ́ bí reverse process of indices, gẹ́gẹ́ bí ìpadàbọ̀ àbíjà indices. Ẹ dẹ̀ má gbàgbé lánàá pẹ̀lú òfin tá a kọ́, òun náà ni pé tí n bá ní base kan náà tí power àwọn sọ̀tọ̀ọ̀tọ̀, tí máa fẹ́ multiply wọn papọ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé a raised power m times a raised power n, mo ní ká mọ̀ dára láàmú ṣe ẹ̀pa sọ́là, yóò mọ̀ jẹ́ kí ni o, a mú base kan, a wá ro kí ni papọ̀, m plus n. Á já sí pé ìgbà tá a ti mọ̀ pé ìpadàbọ̀ àbíjà ni, ní tí logarithm tó wọ́n mọ̀ jẹ́ náà ni pé kí ni o, Tí n bá multiply ẹ, ó dàbí kí n mọ ṣe kí ni o, kí n mọ add. Àlàyé tí mo ń ṣe lélẹ̀, ẹja ní àwọn nǹkan méjì kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tí n bá ní p, àbí kí n sọ pé logarithm of p base b equals x, ẹ gbé logarithmic equation lélẹ̀ yàbí? Ọ̀yà, ẹja tún ní logarithmic equation kan sí pé bá tí n bá ní logarithm of q base b equals y. Mo fẹ́ ká mọ òfin yẹn so that ẹ kẹ́ fi lè mọ̀ bí wọ́n ṣe mọ̀ mú ni. Ó dá kẹ́ mọ̀ nǹkan kan láti ìpìlẹ̀, òun ni oníjó nira, so that tó bá fẹ́ dàrú, ẹ lọ ṣe fúnra yín. Ó yá, ìwé lẹ́yìn nísìnyí o. Ṣe é pé mo lè ké lẹ́yìn ní indicial form pẹ̀lú àlàyé tí mo ṣe? Mo ní ìgbésẹ̀ mẹ́ta lẹ́ẹ̀mọ́ gbé. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀kọ́ pé lè p is equal to b raised to power s. Ó yá, délé náà padà síbẹ̀, òun náà mọ jẹ́ kí ni? Q is equal to. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́. Ìgbésẹ̀ kejì ni pé kẹ́ kọ arákùnrin b, kẹ́ wá gbélé sí lókè. Ẹ rí i pé àti fi kí ni, àti ní kí ni, àti ní logarithmic equation, logarithmic, yeah, sorry, indicial equation àti logarithmic equation. Ìjọ wa mú fi yẹn yé fún yín nísìnyí, òun náà ni pé kí ni o? Ó yá, ẹ jẹ́ n sọ pé log, ká pé mo fẹ́ rò wọ́n papọ̀ nísìn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ní log p b, kí n ro méjèèjì papọ̀ ní tí mo fẹ́ ṣe nìyẹn o, plus log qb, log p base b plus log q base b, so that láàfin máa mọ̀ pé tá a bá fẹ́ rò papọ̀ ní tá a mọ̀ ṣe sẹ́yìn pé ó dàbí nígbà yẹn pé mò ń ro méjèèjì papọ̀ ní eléyìí náà mọ̀ dàbí kí ni o? X plus y. Ṣé bí mo ṣe get x plus y só yé wa? Òun lélẹ́yìí o, log p base b ni òun ló fún wa ní x, log p base b x rẹ̀ ní, log q base b y rẹ̀ ní. So yé wa? Ajá sí pé tí n bá gbé padà ní ìsìn, ajá sí pé log p base b mi plus log q base b, kí ni ó máa jẹ́? Kí ni x mi? Ẹ padà àti gbọ́ àlàyé yẹn yé. Ní tí mò ń gbìyànjú láti sọ leléyìí o, ní tí mò ń gbìyànjú láti sọ leléyìí, mo ti léléyìí báyìí, àbí mo rò wọ́n papọ̀, tàbí ẹ máa wò, ẹ jẹ́ ń lo ọ̀nà yìí kó lè gbà ya. Ẹ wo eléyìí nísìn, ṣe pé méjèèjì ló fún mi? Ká pé eléyìí ni mo rò papọ̀, ẹ má tì mí, eléyìí yóò padà yé wa. Ká pé n bá ní p plus q, so ti yé mi báyẹn? Tàbí ẹ jẹ́ multiply rẹ̀ ń bọ̀ wá. Tá bá ní p times q, p times q, kí ni p wa? Ṣe ń gbóhùn náà ní b raised power s, àbí? Kí ni q wa? B raised power y. So ti yé ẹ̀wọ̀n pé lè ọmọ jẹ́ pq pẹ̀lú ń ta ṣàlàyé lánàá. Tẹ bá délé ìpadà, tẹ bá lo òfin indices fún, kí ni ọmọ jẹ́? B raised power s plus y. So ti yé báwọn, b raised power s plus y. Ẹ rí i pé a ti ní kíní báyìí, indicial form, àbí? Mo dá a lè dá indicial form, a lè dá padà sí logarithmic form. Ta ni ó délé padà sí logarithmic form? Sẹ́yìn pé ká tó kọ́ pé pq is equal to b s plus y, kí ni logarithm gangan? Logarithm ni pé kí ni o? Power. Òun náà ni pé s plus y ní, òun náà ni pé log pq base b, òun ni ó mọ̀ fún wa lélẹ̀. Ṣe pé tá a bá délé ìpadà sí indicial form pẹ̀lú àlàyé tí mo ṣe, mo ní gbèsè mẹ́ta láàmú gbé ilé ọjọ́ pq equals to what? B s plus y. Ajá sí pé eléyìí náà ló di eléyìí báyìí. Mo bó tí mi báwọn. So log pq base b equals to, ọ̀yà, kí ni wàá ní x mi? Ẹ rí pé x mi rèé o, ẹ o, x mi rèé o, log p base b. Ajá sí pé ó máa jẹ́ log p base b plus, kí ni y mi o? Sẹ́yìn pé y mi náà ni log q base b, log q base b. Kí lòfin yìí ń sọ? Òfin yìí náà sọ pé kí ni? Tí n bá ní logarithm, tí n bá fẹ́ mọ, tí n bá ní logarithm product, yóò mọ dà gẹ́gẹ́ bí ké mọ ṣe kí ni o, ké mọ ro logarithm àwọn nọ́mbà yẹn papọ̀ lọ́kọ̀ọ̀kan. Òun lélẹ́yìí. Tẹ́ bá ní log 2 times 5 ń sìn base 10 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ajá sí pé pẹ̀lú òfin ẹ̀ bùkátà láti dára yín láàmú, yóò mọ jẹ́ log 2 base 10 plus log 5 base 10. Ẹ rí i pé ẹ ń rí àjọṣe yẹn náà.
Ẹ rí pé ní indices, tá a bá multiply, kí lá máa rò mọ́ power? Kí lá máa ṣe fún power? A máa rò wọ́n papọ̀. Á já sí pé fún logarithm, tẹ́ ẹ bá ń ro nǹkan papọ̀, tẹ́ ẹ bá lọ ro logarithm méjèèjì papọ̀, ó dàbí kẹ́ mọ́ ṣe kí ni o, kẹ́ mọ́ multiply wọn. Ó yá, ẹ já ṣe ti òfin ẹlẹ́ẹ̀kejì náà. Ẹ rí pé níbí báyìí nìsín, ẹ jẹ́ ń gbé eléyìí wá padà, ẹ jẹ́ ń gbé eléyìí wá torí mo fẹ́ ká rí ó dá kọ̀kọ̀ kan dá kákan kọ òfin, kẹ́ mọ́ mọ̀ bó ṣe rí bẹ́ẹ̀, kẹ́ má mọ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ń bọ̀. Ó yá, ẹ wo eléyìí o. Gbogbo àwọn kíní á padà lo ẹ sá gbọ́ yé o. Ó yá, ká pé níbí báyìí nìsín, ẹ hàn pé p q ni. Ẹ já ṣe division náà báyẹn. Á já sí pé mo lè ní p divided by q. Kí ni p mi ṣe? Hàn pé b raised power x ni. Kí ni q mi? B raised power y, àbí? Mo dẹ̀ lè kọ eléyìí ní kí ni o? Index form. Bó láti gbé lọ sí index form, ẹ mọ́ gbàgbé, tá a bá ní base kan náà tá à ń dẹ́ ń divide pẹ̀lú òfin àná, yóò jẹ́ bs minus y, àbí? Á já sí pé p over q is equal to b raised power s minus y. Ó yá, ẹ já délé náà padà. Ó ti wà ní logarithmic form. Bó láti dá padà sí indicial form? Tẹ bá fẹ́ dá padà sí indicial form, òun náà lè rárá. Ní tẹ́ kàn ṣe ni ẹ kàn fi log sílẹ̀, p over q, ẹ wá gbé base yẹn wá bí báyìí, base b s minus y. Ìgbésẹ̀ mẹ́ta náà lẹ́ẹ̀gbẹ́ sẹ́yìn pé tá a bá fẹ́ dá padà náà ni pé yóò jẹ́ p over q is equal to b raised power s minus y. Nǹkan kan náà ni. So tí n bá so yóò máa jẹ́ log p base q base b is equal to what? Ó yá, kí ni x mi? Ẹ rí pé x mi jẹ́ kí ni o? Log p base b. Q y mi jẹ́ kí ni o? Log q base b. Kí lófin yẹn sọ? Òfin yẹn náà sọ pé kí ni o? Tí n bá ní logarithm quotient, yóò mọ dàbí kékeré mọ ṣe kí ni o? Ké mọ wá difference àwọn nọ́mbà òun lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀hún náà ni pé nsìn tí bá ní log, ẹ wo, log 10 divided by 2, ẹ̀kẹ́ mọ́ dára mi láàmú, yóò mọ jẹ́ kí ni o? Log 10 minus log 2. Ṣe pàjọṣe tó wà láàrin òun àti indices wa? Ẹ rí i pé ní indices, tá a bá ń divide, kí là máa ń ṣe? A máa ń subtract. Tẹ̀tìrì you now? So tá a bá ń divide, a máa ń subtract. Mo bó ti yé wa. Ẹ dákun, ẹ jẹ́ ká di òfin yẹn mú. Nínú àwọn òfin tá a tún gbúdọ̀ mọ̀, òun náà ni pé kí ni o? Tí n bá ní log b base b, one ni o. Tó ti yẹ báwọn, log tí a bá ní log kan tí argument àti base rẹ̀ wá papọ̀, ẹ mọ́ dára yín láàmú, one ni ó máa jẹ́. Pẹ̀lú òfin, a jẹ́ pé log 50 base 50, kí ni ó máa jẹ́ o? One.
One.
Log Ṣẹ́gun base Ṣẹ́gun, kí ni ó máa jẹ́ o? One. So ti bá log 1 million base 1 million, kí ni ó máa jẹ́? One. Yóò máa wá pé bó lófin yìí ṣe wá. Ibi tí wọ́n ti mófin yẹn wá náà ni pé kí ni o? Látara power one. Ẹ má gbàgbé ní òfin lánàá, kí ni mo pòfin power one fún wa lánàá? Òfin power one náà ni pé kí ni o? Tí n bá ní b raised to power one, any number raised to power one, kí ni ó máa fún wa? Yóò máa fún wa ní nọ́mbà yẹn padà. Ló ti bá wọn. So b raised to power one is equal to b. Indicial equation rèé o, àbí? Ó yá, tá a bá fẹ́ délé padà sí logarithmic equation, kí ni ó jẹ́? Kí ni ó jẹ́ ní logarithmic equation? Á já sí pé yóò máa jẹ́ one log, àbí, b base b is equal to one. Ṣe é pé a lè délé náà padà sí kí ni o? Indicial equation padà, yóò jẹ́ b is equal to b raised to power one. Ẹ dákun, so ti yé wa? So òfin yẹn nìyẹn. Ẹ dákun, ẹ já di òfin kẹta mú. Kí lòfin alákọ̀ọ́kọ́? Tá a bá fẹ́ multiply log, tó ti yé bá wọn, log product nọ́mbà méjì yóò mọ dà gẹ́gẹ́ bí ìròpọ̀ logarithm àwọn nọ́mbà yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Log mn, that is log m times n, yóò mọ jẹ́ log m plus log n. Log m divided by n yóò mọ jẹ́ log m minus log n. Log m base m yóò mọ jẹ́ kí ni? Yóò mọ jẹ́ one. Nínú àwọn òfin tá a tún gbọ́dọ̀ dì mú, òun náà ni pé kí ni o? Wọ́n yóò òun náà láti power zero. Kí lòfin yẹn sọ? Tó ti yé, òfin yẹn sọ pé tí n bá sọ pé kí ni o, tí n bá ní log one base b, tó bá jẹ́ pé power one mi òun ni argument, irrespective base tí ó bá àríkọ́ wà ń bẹ̀, ní tí ó mọ̀ fún mi ní kí ni o? Zero ni ó mọ̀ jẹ́. Tó ti bẹ́ẹ̀, á já sí pé log one base 1,000, kí ni? Zero ni ó mọ̀ jẹ́. Log one base Ṣẹ́gun, kí ni ó mọ̀ jẹ́? Zero ni ó mọ̀ jẹ́. Bó la ṣe mọ̀? A lè mọ eléyìí náà láti bí power zero. Ẹ má gbàgbé, kí ni power zero sọ? Kí ló fi power zero sọ? Òun náà ni pé tí n bá ní b raised power zero, any number raised power zero àyàfi zero.
Kí la ní yóò mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní one. So ti ọmọdé àti mọ̀dí tí ó fi jẹ́ pé kò kó zero sínú, mo ṣàlàyé lánàá. So ti yé. Ọ̀yà, bó wà ní a ti ní indicial equation. Ọ̀yà, ẹ yẹ dá padà sí logarithmic equation. Bó mo lẹ́sìn mọ́ dá nǹkan padà sí logarithmic equation, òun náà ni pé ẹ kọ́kọ́ kọ zero yìí síbí báyìí, yóò máa jẹ́ log one base b, tàbí kẹ́ bẹ̀rẹ̀ látàpá yìí báyìí pé log ẹgbẹ̀rẹ̀ one ilé ọjọ́ b is equal to zero. Ẹ dákun, ẹ rí i pé kò le rárá. Òfin yẹn náà nìyẹn, òfin yẹn náà nìyẹn. Nínú òfin tá a gbọ́dọ̀ mọ̀, eléyìí tá a mọ̀ lójú náà ni change of base. Change of base, kí lòfin yẹn sọ ní èdè kúkúrú náà ni pé tí bá ní log p base b, ẹ mọ́ dára yín láàmú, yóò mọ jẹ́ kí ni o? Log p base 10 divided by log b base 10. Ẹ̀ so ajá pé tí wọ́n bá ní kẹ́ ń find the log three base two, ó papọ̀ pẹ̀lú kí n sọ pé log three base 10 divided by log two base 10. A máa ń lò, a máa ń pè ní change of base, a máa ń pè ní change of base. Mo bóyá wá bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe ń proof yẹn náà. So òun náà ni pé kí ni o? A ti mọ̀ ìpínlẹ̀ kan mo sọ pé log p base b, mo sọ pé tó bá jẹ́ pé x ṣe ń pé logarithmic form ló wà, mo lè dá padà sí indicial form. Kí ni ó mọ jẹ́ ní indicial form? P, ìgbésẹ̀ mẹ́ta mo láàmú gbé yóò kọ. Ìgbésẹ̀ alákọ̀ọ́ ni pé ká kọ p is equal to what? B raised power s. Tó ti ń bá ọ ajá sí pé tí n bá tún wá kọ ìmíràn bẹ́ẹ̀ nísìnyí, mo tún kọ log p base c, log p base c. Mo dẹ̀ ti mọ̀ pé p mi b raised power s ni, àbí? Ajá sí pé yóò jẹ́ log b raised power s base c. Mo rò bó ti yé mi báwọn. Yóò jẹ́ log p raised power s base c. So tó wáyé pé ó jẹ́ log p raised power s base c, ok, ó ti ní mo ti fo òfin kan tó yẹ ká mọ̀. So mo ti fo òfin ọyọ kan tó yẹ ká mọ̀. Ẹ dákun, kí n tó proof eléyìí, ẹ jẹ́ á ṣàlàyé òfin yẹn so that kó lè yé wa dáadáa. Nínú òfin mìíràn náà tá a tún gbọ́dọ̀ mọ̀, màá padà proof ẹ̀ lókè, òun náà ni pé tí n bá ní log m raised to power n, tẹ bá ní argument lórí, tẹ bá ní argument yín tó wà ní power nínú, ẹ mọ́ dára yín láàmú, ẹ kàn mọ́ gbé power rẹ̀ wá sẹ́yìn padà. Ẹ gbé power yẹn lọ sẹ́yìn log, ìyẹn mọ́ jẹ́ n log m, n log m. Tá a mọ̀ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀? Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ náà ni pé kí ni o? Ẹ mo ti mọ̀ ipe tí n bá ní log p raised power n base b mi, so ti yé mi báwọn, tí n bá ní log p raised power n base b mi, ajá sí pé léyìí báyìí, so ti yé mi báwọn, òun lélẹ́yìí. Ẹ jẹ́ n fi, tí n bá ní p raised power n, tí n bá ní p raised power n gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣé ẹ̀ ń pé p mi, kí ni mo pè é lẹ́ẹ̀kan? B raised power x, àbí? Ajá sí pé ó máa jẹ́ b raised power s everything raised power n. Nígbà yìí pé p mi ni b raised power s la fi ṣe. Ẹ̀wò ní tí mò ń sọ ni ní tí mo kọ́ lẹ́ẹ̀kan yìí, òun ni p is equal to b raised power s. So ti yé báyẹn. Ọ̀yà, ìgbà tí mo ti wá mọ̀ báyẹn, tí n bá wá logarithm eléyìí tàbí tí n bá délé padà sí logarithmic form ńkọ́? Sẹ̀gbẹ́ yóò máa jẹ́ log p raised power n base what? Hmm? Òun ni tó bá ń dàrú, òun ni a lè kọ́ ilé náà pé b p raised power n, tá a bá lò fún àná, yóò jẹ́ bxn, àbí? Ó yẹ dá padà, yóò jẹ́ log, tí n bá dá padà sí logarithmic form, yóò máa jẹ́ log p raised power n base b is equal to s raised power n. So tí bá is equal to s raised power n is equal to nx sn. N tí mo ṣe lélẹ́yìí, ẹ má gbàgbé, a ní p raised power n. Ẹ jẹ́ n fi gègé mi kọ p raised power n bs raised power n. So tí bá bs raised power n. Ó yá, tá a bá fẹ́ délé padà sí logarithmic form, níbo mo lẹ́ẹ̀tì mọ́ gbé? Ẹ̀hún pé logarithm òun náà ni pé kí ni power rẹ̀? Ajá sí yọ̀ǹgbọ́n jẹ́ log p raised power n base b is equal to gbogbo eléyìí sn. Mo dẹ̀ ti mọ x mi. Ẹ rí i pé kí ni x mi? Òun náà ni log p base b, àbí? Pẹ̀lú ohun tá a kọ sókè, ajá sí pé eléyìí ó máa jẹ́ kí ni o? Log p base b times n. So tí ń ṣe kí ni o? N log p base b. Ṣùgbọ́n láì dára yín láàmú pẹ̀lú àwọn òfin yẹn, a ní ta fẹ́ fi kẹ́ proof ẹ̀ sí wọn ní kẹ́ proof ẹ̀. Òun náà ni pé tí mò ń sọ ni pé tá a bá ní log m base n, log m raised to power n, ẹ mọ́ dára yín láàmú. Òun náà ni pé ẹ mọ́ dá power tó wà lórí argument yẹn padà sẹ́yìn log, yóò mọ̀ jẹ́ n log m. Ó yá, ibi tá a ti á lọ lélẹ́yìí, ajá sí pé tá a bá fẹ́ proof arákùnrin yìí padà pé bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀, eléyìí tí mò ń ṣe lọ lẹ́ẹ̀kan, Òun náà ni pé kí ni o? Ẹ mo ní log, yeah, mo ní tá a bá ní log p base b, sẹ́yìn pa ní yóò mọ jẹ́ kí ni o? Log p divided by log b. So mo dẹ̀ yà ń ṣàlàyé bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé padà pé log p base b wa, àfi mọ́ sí x tó bá jẹ́ x. Tí n bá délé padà sí logarithmic form, ọ̀yà ìgbésẹ̀ mẹ́ta la mọ̀ pé ilé ọjọ́ p is equal to what? B raised power x. Mo rò bó ti ń bá wọn, yóò jẹ́ p raised power x. Tí n bá tún wá kọ pé log p base c, tí mo sì ti mọ̀ pé p mi ń bí báyìí, ó jẹ́ b raised power x c. So ti yé báwọn, ajá sí pé tí n bá lófin tí mo ṣe proof táwọn, ẹ má gbàgbé mo ní tá bá ti ní argument tó wà ní power nù, kí lẹ́ mọ̀ ṣe fún power rẹ̀? Ẹ mọ̀ gbé wá sẹ́yìn log. Ajá sí pé ọmọ jẹ́ s log b base c. So ti yé mi báwọn, tí ń túmọ̀ sí pé log p base c is equal to s log b base c. Ó yẹ fi s sí ṣe subject of the formula, ṣe pé ọmọ jẹ́ log p base c divided by what? Log b base c. Kí dẹ̀ ní x mi? Tẹ̀ bá gbàgbé o, ṣe pé x mi jẹ́ kí ni o? Log p base b. So but ẹ nídìí láti mọ proof àwọn òfin, mo kàn fi fẹ́ ṣàlàyé ká fi lè mọ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni o. So àwọn òfin yẹn gbọ́dọ̀ dì mọ́wọ́. Kí lòfin alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́? Òun náà ni pé kí ni o? Log mn. Tí n bá fẹ́ wá log product nọ́mbà méjì, ó dàbí kí n mọ ṣe kí ni o? Kí n mọ wá sum àwọn logarithm nọ́mbà yẹn lọ́kọ̀ọ̀kan. Òfin ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé log m divided by n. Tí bá fẹ́ wá log quotient nọ́mbà méjì, ó dàbí kí n mọ ṣe kí ni o? Kí n mọ wá difference logarithm yẹn. So fi inú òfin tá a tún kọ náà ni pé tí bá ní log m base m, tí log tó yẹ pé kí ni o, base àti argument wọn papọ̀, ẹ mọ́ dára yín láàmú, wọn à ní ọmọ jẹ. So iná tá tún ṣàlàyé náà ni pé tá a bá ní log tó jẹ́ kí ni o, one base m, zero ni. Tó bá jẹ́ pé wọn àlẹ́ ní irrespective wa base tí ó bá àdìkọ́ jẹ́, zero ni ọmọ jẹ́. Inú tá a tún ṣàlàyé náà ni pé log m base n, raised power n, tẹ́ bá ní logarithm kan tó wá jẹ́ pé argument rẹ̀ ní power, ẹ mọ́ dára yín láàmú, ẹ gbé kíni wá, ẹ gbé power yẹn wá sẹ́yìn, yóò máa jẹ́ kíni o? N log m. So ẹlẹ́ẹ̀kẹfà tẹ́ gbọ́dọ̀ dìmọ́ náà ni pé log mn, change of base, yóò máa jẹ́ kíni o? Log m divided by log n. Ọ̀dà sílẹ̀ yẹn bá ti wáyé wa, ẹ̀já súré ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan léyìí tó lè jáde. Inú àwọn tó máa ń jáde òun lélẹ̀, torí lẹ́yìn tá a bá ti parí logarithm lónìí, ajá sí pé ẹ lè ṣiṣẹ́ bíi méje, ẹ ti lè ṣe question méje ní JAMB yín tó bá yẹ pé ń tẹ̀lé question yìí lọ, tẹ́ bá ń tẹ̀lé ètò yìí lọ. So ìbéèrè náà lọ bá log, simplify log 27 base 3 plus 2 log 9 base 3 minus log 54 base 3. Kò le rárá, òfin náà lẹ́ẹ̀mọ́ lò. Tó bá ṣèmi lẹ́yìn ni, ẹ jẹ́ ẹ rí i pé eléyìí ó wà nípò kan náà pẹ̀lú eléyìí, but ipò wọn ò tí ì papọ̀ mẹ́lẹ́yìí, tó ráwọn yòókù wọn ò ní kíni o, wọn ò ní coefficient tó multiply wọn. So tí ẹ bá wọn, ajá sí pé ẹ kọ́kọ́ dá arákùnrin yìí náà padà síbi tó wà ìpìlẹ̀ rẹ̀. Ìpìlẹ̀ wo ló sì wà ká tó gbé wá sẹ́yìn? Níbo ló wà? Ṣe ìpókè téńté ló wà? Ajá sí pé lẹ́wọ̀n jẹ́ log 27 base 3 plus log 9 raised power 2 base 3 minus log 54 base 3. So ti mi báwọn, ọ̀yà ẹ má wá gbàgbé òfin o. Tó bá ti jẹ́ pé base wa ti papọ̀, àbùṣe ti bùṣe. Ẹ̀ tí base mi bá ti wá papọ̀, á já sí pé ìròpọ̀ wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan wọn, ó dàbí ké mo ṣe kí ni o, ké mo multiply. Ẹ má gbàgbé pé mo ní ìpadàbọ̀ àbíjá logarithm ní indices. Ẹ pé indices tí base wọn bá ti papọ̀, tá a bá multiply, á mọ̀ rò wọ́n papọ̀. Ṣùgbọ́n logarithm ní pé tí base wọn bá ti papọ̀, tá a bá ń rò wọ́n papọ̀, òun náà ni pé á mọ̀ ṣe kí ni o, á mọ̀ multiply. Ilé máa jẹ log, ẹ kàn mú base kan bẹ̀ ni, yóò máa jẹ 27, torí pé plus lílé yóò jẹ times 9 raised power 2, bẹ́ẹ̀ torí pé minus lílé yóò jẹ divided by 54. Tó ti yé mi báwọn? So ti yé tí mo ṣe, ẹ rí i pé plus lílé pẹ̀lú òfin, tá a bá rí plus, yóò mọ di multiplication, la fi sọ pé times. So ti yé báwọn? Pẹ̀lú òfin, tá a bá ní minus, yóò mọ di kí ni o? 54. Mo rò bó ti yé mi. Tàbí tó bá yẹ pé ó ń dàrú, ẹja gbé lọ kọ̀ọ̀kan sẹ́yìn, gbé lọ́wọ́ jẹ́ log 27 times 9 raised power 2 base 3, àbí minus log 54 base 3. Ọ̀yà a tún ti ní minus o. Ẹ mọ́ gbàgbé òfin, tá a bá ní minus tí base wọn dẹ̀ ṣì papọ̀, yóò máa jẹ́ log 3, ọ̀yà, 27 times 9 raised power 2 divided by 54. Ẹ gba lè ṣe léyìí síwájú sí o. Ilé máa jẹ́ log 3 27 times 81 tàbí 54.
Kí ló lè lọ ń bẹ̀? Three ya nine, àbí? Three lè lọ ń bí eléyìí náà. Three ya 18, àbí? Nine ya one, nine ya two, àbí? Síbẹ̀ ni ẹja tún ṣe ọ̀yà. Nine lè lọ́nu eléyìí. Nine b by three ni. Nine eléyìí yóò jẹ́ six, àbí? Three ya one, three ya two, bẹ́ẹ̀ náà ni yóò jẹ́ log 81 over two base three, log 81 over two base three. Tó ti yé, a tún lè tẹ̀síwájú lérí rẹ̀. Tó ti yé báwọn, torí tẹ̀ bá fẹ́ da yín láàmú, a lè lò gbèsè mi láti bẹ̀rẹ̀ ọgbà ṣàlàyé yẹn náà. Òun náà ni pé log 81 divide by two base three. So ti yé báyẹn, ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o, mo lè tún eléyìí kọ, tàbí tó bá tiẹ̀ jẹ́ pé mo fẹ́ kó wà ní ipò three ni, tí bá fẹ́ kó wà nípò three, ṣe pé eléyìí nísìnyí báyìí tẹ́lẹ̀ báyìí pa fẹ́ ṣe pẹ̀lú àwọn àlàyé ẹ̀kan yẹn, tó ti kápá fẹ́ ṣe eléyìí pé kó wà níbẹ̀. So òun náà ni pé irú eléyìí báyìí, mo lè tún nǹkan tí ó máa jẹ́ log 27. Òun ní tí mò ń sọ lélẹ̀, a ní log 27 base three plus log two, a pé 81 base three, àbí, minus log 54 base three. So ti yé báwọn. Tó bá yẹ pé ọ̀nà tó yá náà ni pé ẹ̀wọ̀n pa lè sọ pé lè three raised power three, àbí? Nígbà yẹ pé JAMB là ń ṣe, ẹja ronú sí pé ọ̀nà tí ó lè gbà yá. Eléyìí náà jẹ́ three raised power four base three, àbí? Bẹ̀tẹ̀ eléyìí ò ní power tó lè jẹ́ three o. So ti yé báwọn. So eléyìí tó bá wá bíbá yóò máa jẹ́ three log three base three plus four log three base three. Ajá sí pé eléyìí ó jẹ́ one, eléyìí ó jẹ́ one. Kí láàmú ní seven minus log yẹn. So ti yé báwọn. So ẹ lè lo ọ̀nà yẹn báyẹn náà. Do answer ilé mi mọ̀ bí tí wọ́n wà bẹ́ẹ̀ tí ń tẹ́lẹ̀ tẹ̀síwájú lórí eléyìí náà ni pé kí ni o, yóò jẹ́ log 81. Tá a bá dá padà ká tó divide, òun náà ni pé à ń subtract wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan, log two base three. So ti yé báyẹn. Eléyìí máa jẹ́ log three raised power four base three minus log two base three. Ẹ̀ pa lè dá arákùnrin yìí padà wá torí pọ́ jẹ́ power, yóò máa jẹ́ four log three base three minus log two base three. Ẹ pé yóò ṣe kí ni o, yóò jẹ́ one, yóò máa answer mi máa jẹ́ four minus log two base three. Mo rò bó ti yé wa báwọn. Ẹ rí i pé kò le, òfin náà ni wọ́n ń lò. Ẹ tún wo eléyìí. Wọ́n ní simplify or show that log a base b times log b base a is equal to one. Kò lè. Ọ̀yà, bó láyé ṣe léyìí? Log b a base b times log b base a. Mo ní ta bá ti nírú eléyìí ẹ́ tó jẹ́ pé base wọn ò papọ̀, ìta lè ṣe náà ni pé kẹ́ lòfin pátápátá yẹn, change of base. Ẹ rí i pé lẹ́yìn ọmọ jẹ́ kí ni o? Log a over log b, àbí? Times eléyìí ọmọ jẹ́ kí ni o? Log b divided by log a. Kí lẹ ṣàkíyèsí? Eléyìí ó gera wọn, eléyìí náà ó gera wọn. Kí ló kù? Ó kù one. Sẹ́ni pé kò lè. Ọ̀yà, bó wà lélẹ́yìí? So a ní log 27 base x plus log four base y is equal to five. Eléyìí lè mọ́ jáde nínú JAMB, but fún àǹfààní àwọn ọmọ WAEC tá à ń bá wa kà lọ, so ó yẹ ká ṣe. A dẹ̀ ní log 27 base x minus log four base y is equal to one. So tá a bá nírú nǹkan báyìí, ẹ rí i pé equation méjì wọn fún wa. Ní tí ó kọ́kọ́ wá sọ́kàn yẹn ni pé eléyìí ó di simultaneous equation. So ti ẹ dẹ̀ mọ̀ pé mo ṣàlàyé, mo ní ẹ tẹ bá kẹ tó lè ní unique solution, òun náà ni pé kí ni o, tó wáyé pé ọ̀nà òun tẹ́ ń wá méjì ni, a gbọ́dọ̀ ní kí ni o, equation méjì náà. So ti tó bá ṣèmi lẹ́yìn ní tẹ́kàn ṣe ni pé ẹni let p is equal to log 27 base x. Ẹ wọ̀ pé n tá a mọ̀ ṣe náà nìyẹn tá a bá fẹ́ dá padà sí indicial form ẹ. So kí q náà jẹ́ kí ni o? Log four base y. Ajá sí pé mo lè tún arákùnrin yìí kọ ẹ. So arákùnrin yìí ń gbà kí ni ọmọ jẹ́ sìn? P plus q is equal to what? Five. P minus q is equal to one. Ọ̀yà, yóò máa jẹ́ p plus q is equal to five, p minus q is equal to one. Gbọ́dọ̀ bó ti ń bá ó ti di simultaneous equation o, ó ti di simultaneous equation.
Ẹ lè lo elimination method, ẹ lè lo substitution method, but ọ̀nà tó yá ọ̀nà ni pé ká lo elimination method, torí coefficient tí wọ́n ti papọ̀. Tá a bá dé simultaneous equation, máa mọ tún ṣàlàyé dáadáa. Ẹ pé tí n bá add báyìí pé add equation one àti two, ẹ ilé ọmọ jẹ́ kí ni o? Two p q minus q, òun ti dòdo. Ilé ọmọ jẹ́ six, five plus one, six, àbí? Á já sí pé p mi ó jẹ́ six over two, tó jẹ́ three. Tó ti yé mi mọ̀ tó àwọn kan lè ní put p is equal to three in equation one. Tó ti yé? So mo ní p plus q is equal to five, àbí? Mo dẹ̀ ti mọ̀ pé p mi jẹ́ three, á já sí pé yóò jẹ́ three plus q is equal to five. So yóò máa jẹ́ q mi yóò máa jẹ́ kí ni o? Five minus three, q mi jẹ́ two. Á já sí pé p mi jẹ́ three, q mi dẹ̀ sì jẹ́ two. Ẹ wá ní dúró ń bẹ̀, torí x àti y wọ́n ní á wá, kì í ṣe p àti q. Ẹ mọ̀ pé n ta fi p wá ṣe, a ní ké p wá ó jẹ́ kí ni o? Log ọ̀yà 27 base x. Kí q ó dẹ̀ sì jẹ́ kí ni o? Log four base y. Á já sí pé mo lè wá wá àwọn eléyìí lọ́yọ̀ kọ̀ọ̀kan. Nísìnyí báyìí, mo ti mọ̀ pé p mi jẹ́ three. Á já sí pé eléyìí ó jẹ́ three log 27 base x. Eléyìí náà jẹ́ kí ni o? Two log two is equal to what? Log four base y. Ọ̀yà, eléyìí jẹ́ logarithmic form. Mo lọ́nà tó yá náà ni pé kẹ́ ẹ dá padà sí indicial form, bí a ká tún kọ báyìí lẹ́gbẹ̀ẹ́ ká fi lè rí ní tí mò ń ṣe. Ọ̀yà, tá a bá délé padà sí indicial form, mo ní ìgbésẹ̀ mẹ́ta lẹ́mọ̀ gbé o. Ẹ kọ́kọ́ pé eléyìí yóò jẹ́ 27 is equal to what? X raised power three. Eléyìí yóò jẹ́ four is equal to what? Y raised power two. Ṣẹ́tí? So mo tẹ́ bá ti nírú eléyìí, ntẹ́ mọ̀ gbọ́yé ń bẹ̀ náà ni pé kí ni o? Ẹ wọ́nà láti kọ eléyìí náà kó náà ní power three, ẹ wọ́nà láti kọ eléyìí náà kó náà ní power two. Ẹ bó la ṣe lè kọ, kí ni ó mọ̀ wà tá fi kí lá mọ̀ ní tọ́ ẹ pé power rẹ̀ tá a bá gbé three sí, a máa ní 27 padà. Ṣe pé three raised power three ní ṣe ti máa fa ní kẹ́ lọ mọ̀ tí mo ní kẹ́ mọ̀ lágbárí ń sìn. Eléyìí ó jẹ́ kí ni o? Two raised power two, y raised power two. Àwa equate base yẹn, ẹ power yẹn. Á já sí pé x mi jẹ́ three, y mi jẹ́ two. Á já sí pé x mi jẹ́ three, y mi jẹ́ two. Mo rò bí a ti gbọ́ kíní yẹn yé. Mo rò bí a ti gbọ́ yé. So tí ó bá yé wa, so ẹja tún ṣe kan sí. Ẹ wọlé ìbéèrè náà lọ báyìí pé log x, àwọn béèrè JAMB nìyẹn, x minus three is equal to log seven, find x. Tó ti yé? Eléyìí máa jẹ́ kí ni? Log x, àbí? Ẹ má gbàgbé àti ní minus, base wọn dẹ̀ papọ̀, common logarithm ni wọ́n, àbí? Tá bá dẹ̀ fẹ́ minus nígbà àmọ́ divide. Á já sí pé eléyìí máa jẹ́ log x divided by x minus three is equal to log seven. So tí yé wa báwọn, is equal to log seven. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí, base wọn ti papọ̀, base 10, base 10, ẹ lè gé base wọn. So á já sí pé eléyìí máa jẹ́ x over x minus three is equal to seven. So tí x mi máa jẹ́ kí ni o? Seven times x minus three. X mi máa jẹ́ seven x minus 21, àbí? Mo lè collect like terms. Ẹgbẹ́ arákùnrin yìí wá bíbá yìí, kẹgbélé wa yóò jẹ́ seven x minus x, 21 is equal to six x. S yóò máa jẹ́ kí ni o? 21 over six. So tí so which is three raised three whole number. Ẹ kátó ẹ tó gé, so three lè lọ, ilé ó jẹ́ seven over what? Seven over three. So three whole number, two whole number, one over three. So ṣé bẹ́ẹ̀ ni? Yà, bẹ́ẹ̀ náà ni. So di over, so bẹ́ẹ̀ náà ni. So a máa ní seven over oh, two lè yí o, ẹ má bínú, two lè yí ọmọ jẹ o. Á já sí pé ọmọ jẹ́ three whole number one over two. So three whole number one over two. So tí yé? So òun náà bá ṣe mọ̀ ṣe. Ọ̀yà, ẹja tún bọ́ síbòmí. Wọn ò ní sábà máa béèrè ilé ibẹ̀ tó dáa ká gbọ́ yé, ká gbọ́ common logarithm yé sí dáradára. Tá a bá ní common logarithm, a ti mọ̀ pé log kan ní tí ó mọ ní base kí ni o? Tí ó mọ ní base 10. Mo sì mọ̀ pé logarithm 100 base 10, òun náà ní two. Òun náà ní pé kí ni ó mọ wà lókè téńté ní base 10 tí fi mọ ní 100 padà? Ṣe pé tí bá fẹ́ kọ́ ní indicial form, yóò mọ jẹ́ kí ni o? 100 is equal to 10 raised power two. Àǹfààní common logarithm yìí náà ni pé kí ni o? Gbogbo nọ́mbà pátá lẹ lè mọ kọ ní in form of ní form power 10, kódà kó jẹ́ kí ni o? Kó jẹ́ decimal number.
Ẹ lè gbé lọ sí kíni? Ẹ lè gbé lọ sí power 10. Ọ̀nà tẹ́lẹ̀ mọ́ gbà gbé lọ sí power 10, òun náà ní kíni? Ọ̀nà méjì ni o. Ẹ mọ̀ wá tí à ń pè ní kíni? Characteristics part. So ti yé báyìí, characteristic part. Ẹ dẹ̀ sì mọ̀ wá kíni o? Mantissa. Ẹ dákun, mo ti ṣe fídíò yẹn ní Math from Zero to Guru. Mo kàn fẹ́ sáré gbé yẹ̀wò ni kó bá fi lè yé wa dáadáa ni. So ti yé báyìí. So òun náà ni pé àǹfààní eléyìí ni pé láì lo calculator gan, ẹ lè mọ multiply àwọn nọ́mbà papọ̀. So ti yé mi báwọn. Á já sí pé tí wọ́n bá ní 3.756 times 2.842, ẹ bùkátà láti dára yín láàmú. Ẹ gbé lè lọ sí power 10, ẹ gbé lè lọ sí power 10. So ti yé báwọn. Ṣe pé tẹ bá ti gbé lọ sí power 10, ẹ ti ń ṣe bí logarithm nìyẹn. Ẹ pé log ẹ ló já lè rí ṣe bẹ́ẹ̀. So ti yé báwọn. So lẹ́yìn rẹ̀, ẹ rí i pé a lè lò fi indices mọ́. Kápẹ́lẹ́ jẹ́ x, eléyìí jẹ́ y, á já sí pé lè ọmọ fún wa ní 10x plus y. Ṣe ń pò fi indices nìyẹn? Ẹ wá dá padà wá. So yín tẹ́ fi lè dá padà, òun náà ni pé ẹ wá antilog. Ẹ rí i pé tẹ́ bá wo èpo ẹ̀yìn textbook yín àti four figure table yín, ní kankan tá a máa ń pè ní kíni o? Logarithmic table. Ibi tó ti wá nìyẹn. So tí bá gbogbo nǹkan lẹ lè ṣe láì jẹ́ pé lo calculator. So tẹ́ ẹ bá fẹ́ lo calculator, ẹ mọ̀ gbé wọn sí kíni? Base 10. Ẹ mọ̀ gbé wọn sí base 10 náà. So kí ni àlàyé eléyìí? Kí ni àlàyé lórí eléyìí? Òun náà ni pé ká pé ẹ fẹ́ ṣerú eléyìí nísìn, mo kàn fẹ́ gbé léèdè kúkúrú ni o. So òun náà ni pé mo fẹ́ ṣe eléyìí 3.756, àbí ẹja sọ pé 37.56 times 2.842. Òun náà ni pé tẹ́ bá fẹ́ find the logarithm eléyìí, so ti yé, ẹ kọ́kọ́ wá characteristics part. Characteristics part ni pé ẹ kọ́kọ́ wo ọ̀nà méjì lẹ lè gbà wá characteristics part: by inspection tàbí kẹ́ gbé lọ sí standard form pẹ̀lú àlàyé tá a ṣe lánàá. Ṣe pé characteristics eléyìí, ọ̀nà méjì. Nínú ọ̀nà àkọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ wò pé digit mélòó ni nọ́mbà yìí. Ṣẹ́gun, digit mélòó ni nọ́mbà yìí? How many digit ló ní pẹ̀lú àlàyé tí mo ṣe lánàá? Ó yá, àbá àwọn tó bá wà ní Facebook, wọn lè kọ. How many digit ló ní? Ayọ̀mídé, ṣe wà ń bẹ̀? Ọ̀dà. So digit eléyìí, digit méjì ni o. 37 náà ló sì wà, kò tí ì pé 38. Ẹ̀ ń pa àpẹẹrẹ tí mo ṣe lánàá náà ni pé ẹnìkan wà ní JS3, ìwọ wá wà lẹ́sẹ̀ sọ wà ní wo mo ti dàgbà jù ọ lọ, mo wà ní JS3, ìwọ wà lẹ three wà níbi tèmi wà sẹ́sẹ́ pé nǹkan sáwàdà lásán ni. Ṣé á wà torí pé three ju one lọ? So irọ́. So 37.56 yìí, 38 jù lọ, á já sí pé two digit lélẹ́yìí. So tí yé bá wọn, how many digit wà lélẹ́yìí? Ọmọ jẹ́ one digit, 2.1 digit ni. Tẹ́ bá fẹ́ wá characteristics part, tẹ́ bá ti mọ digit yẹn, ẹ kàn yọ one kúrò ńbẹ̀. Ṣe pé two lélẹ́yìí, tí n bá yọ one kúrò ńbẹ̀, yóò mọ̀ fún mi ní one. Á já sí pé characteristics part yìí one ni. So tí yé bá wọn, tẹ́ bá fẹ́ mọ mantissa yẹn, inú four figure table lẹ́ẹ̀tì mọ̀ wò. Ẹ wá lọ sí logarithmic table yín, ẹ wá wò 37 under five difference what? Difference six. Tí wà tẹ́ bá wo 37 under five yín síbi four figure table yín, òun náà ni pé ẹ máa wo ibi 30 ní 37, ẹ rí pé wọ́n kọ ẹ̀ síbi tí ẹ ti rí 37 yẹn, ẹ máa wo lábẹ́ five. Àwa ní difference table náà, ẹ wá wo difference table yẹn níbi difference six yẹn tó wà nílẹ̀ yẹn náà. Ní tó bá wà ń bẹ̀ yẹn, máa rò mọ́. Ní tó bá wà ń bẹ̀ yẹn, mọ̀ ṣe kí ni o? Ẹ mọ̀ rò mọ́. So àwọn tá a bá ní four figure table ń bẹ̀ yẹn, a lè súré wo ń bẹ̀. So ti yé báwọn. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà kejì láti wá characteristics part, ní tó bá jẹ́ ń bẹ̀ òun lẹ́kọ̀ọ́ sí bíbáyìí. Ọ̀nà kejì láti wá characteristics part, òun náà ni pé kí n gbélé yìí sí kí ni o? Standard form. Tí n bá ti gbé sí standard form tẹ́ni tó jẹ́ power 10 yẹn, òun ni ó mọ̀ jẹ́ characteristics part mi. Ọ̀yà, ẹja tún gbélé sí standard form báyìí ṣe lánàá. Ẹ má gbàgbé pé standard form pé nọ́mbà tá a lè kọ ní a raised a times 10 raised power n, tí a mi jẹ́ nọ́mbà tó wà láàrin one àti nine. Ajá sí pé wọn lákọ̀ọ́kọ́ sí lè àkọ́kọ́ sọ di one digit náà, yóò mọ̀ jẹ́ 3.756, then times 10 raised power, a wá a yọ nọ́mbà alákọ̀ọ́kọ́ yẹn dànù. Digit mi ló kù? Digit kan tó dẹ̀ la fi ní kí ni? One bí báyìí. Ó ti yé wa. Bó ní ká pé n bá nírò nǹkan báyìí báyìí nǹkan 736, á já sí pé characteristics part mi ó mọ̀ jẹ́ kí ni o? Ẹ.
Wọ́n mọ̀ jẹ́ bar three. Ó mọ̀ sí mọ̀ pé bar three ni. Ó ti yé. Òun náà ni pé ẹ̀ǹkọ́ ọ̀nà kejì tá a lè wá characteristics part náà ni pé kí n kọ́kọ́ gbélé sí kí ni o, standard form. In tó bá jẹ́ power 10 yẹn, òun náà ni màá máa fi kọ characteristics part yẹn. Tẹ̀ pé ní standard form ilé ó jẹ́ 7.36 times 10 raised power, pẹ̀lú àlàyé tí mo ṣe lánàá, one two three minus three. Á já sí pé minus three yẹ wá kọ pé bar three, ẹ mọ̀ kọ́ ni pé minus three, so bar three point, ẹ wá ṣe wò 73 láti mọ mantissa rẹ̀, yóò jẹ́ kí ni o? 73 under what? Under three difference what? Difference six. 73 under kí ni? Difference six. Mo bó ti wá báyìí. So ìyẹn ní agbọ́nrin bẹ̀yẹn. Kẹwàá lè mọ̀, á já sí pé tí wọ́n bá fẹ́ kẹ́ ṣe irú nǹkan báyìí, ká béèrè ẹ sọ pé simplify 4.76 times 6.3, òfin tẹ́ ń lò yẹn náà lẹ́ẹ̀mọ́ lò. Á já sí pé tí n bá fẹ́ ṣeré eléyìí, nǹkan kan nọ́mbà, màá wá log wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. So tí n bá gbélé sí logarithmic form, yóò jẹ́ 4.76. Ṣe pé characteristics part yóò mọ jẹ́ zero? So yóò wá bó ṣe jẹ́ zero torí one digit ni, á yọ one kó ń bẹ̀. Ẹ wo 47 under six. Ẹ wá characteristics part eléyìí náà, òun náà jẹ́ zero. Ẹ ṣe pé tá a bá gbélé sí logarithm, yóò mọ jẹ́ 10 raised power kínní kan, eléyìí náà jẹ́ 10 raised power kínní kan. Ká gbé x ní y ní, àwa fẹ́ multiply, kí la mọ̀ ṣe? Á já sí pé a máa rò wọ́n papọ̀. Ẹ wàá ro ilé papọ̀ mọ̀ bó ti ń bá wọn. Ẹ tún ṣe denominator náà bẹ́ẹ̀, òun náà jẹ́ bar one. So tí tẹ bá ti get answer nsìn, á já sí pé ká pé ní numerator nsìn, màá máa ní 10 raised power kínní kan, ká pé mo pòun náà ní x. Ní denominator náà, màá máa ní 10 raised power kínní kan, ká pé mo pòun náà ní y. Division, kínní mo ṣe? Màá máa subtract. Á já sí pé answer eléyìí náà, ẹ mọ̀ subtract wọn. Kò power ńkọ́? Power dàbí pé kí ni o? Eléyìí ń sìn, gbogbo eléyìí yóò mọ̀ fún mi 10 raised power kínní kan, ká pọ́ jẹ́ raised power x, everything raised power three. Tá bá dẹ̀ nínú eléyìí, kí la mọ̀ ṣe? A máa multiply rẹ̀. Á já sí pé tẹ́ bá ti padà kó méjèèjì papọ̀, ẹ máa multiply rẹ̀ pẹ̀lú three kẹ́ tó wá kí ni o, kẹ́ tó wá antilog yẹn. Mo rọ̀ wá, àwa tí a fẹ́ mọ̀ púpọ̀ nípa rẹ̀, ẹ lọ síbi fídíò tí mo ti ṣe lórí logarithm àti antilog, logarithm with table, mo ti ṣàlàyé síbẹ̀. Kí wá lè káàdì fídíò yìí lẹ̀. Nínú àwọn ìbéèrè tó tún mọ́ ń jáde, òun náà nìkan lè fún wa nírú eléyìí o. Wọ́n lè ní if log two base 10 is equal to 0.3010, log three base 10 is equal to 0.4771, log seven base 10 is equal to 0.8451, evaluate without using calculator. Wọ́n lè ní ká evaluate without calculator. Oh yeah. Log 35 base 10 alákọ̀ọ́kọ́ nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, log five times seven base 10. Kó lè ó yá, ẹ wo eléyìí nísìn, log 35 base 10. Ìtumọ̀ rẹ̀ ni pé sẹ́rí argument yìí, ẹ mọ̀ tú sílẹ̀ tí ó fi mọ̀ wà ní in form bóyá two, three àti tàbí seven. So ti yé báwọn ṣe ìpínlẹ̀ yìí nísìn, mo lè tún òun kọ tí ó mọ̀ jẹ́ log seven times five zero ni bẹ̀tún wọn á fún wa ní tí five jẹ́. So ti yé mi báwọn? No, ìkànkan náà lè mo ń bọ̀, máa mú àpẹẹrẹ mi wá. Ṣe é pé wọ́n fún wa ní tí five jẹ́, á já sí pé mo lè tún five náà kọ. Wọ́n fún wa ní tí five jẹ́, ṣùgbọ́n mo mọ̀ wọ́n fún wa ní tí two jẹ́. Mo lè tún eléyìí kọ́ sí tí ó mọ̀ jẹ́ log seven times 10 divided by two. Ṣé rọ ni? Torí 10 divided by two, five náà ni ó fún mi. So tí n bá split eléyìí wálẹ̀ nísìn, yóò máa jẹ́ kí ni o? Log seven base 10 plus, so yóò bó ṣe jẹ́ plus torí multiplication wà láàrin wọn, log 10 divided by two. So tí mi bá mo tún lè split eléyìí náà, yóò jẹ́ log seven base 10. So tí bá split eléyìí náà, ń gbọ́ pé division ni, òun náà máa jẹ́ kí ni o? Log 10 base 10. Kí ni division máa dà? Minus log two base 10. Ẹ dákun, só yé wa báyẹn? Wọ́n dẹ̀ ti fún wa ní log seven base 10. Kí ni log seven base 10 mi? 0.8451 plus, kí ni log 10 base 10? One, àbí? Minus, ẹ mọ bó ṣe mọ bó ṣe jẹ́ one, base àti argument tó bá papọ̀ ní one ní ó máa jẹ́. Kí ni log two base 10 wọ́n ti fún wa? Ẹ mọ̀ jẹ́ kí ni? 0.301. So tí ẹ wá rò wọ́n papọ̀, ilé ó máa jẹ́ kí ni? 1.8451 minus 0.3010.
1.8451, 0.3010. Ilé ọmọ jẹ́ 1 4, àbí 451. So yóò máa jẹ́ 1.5441. So tí bó ni ká fi lè káàdì ẹ̀ lẹ̀ ká pọ́n fún alẹ́ lẹ́yìn kan log 13.5 base 10. Kí ni ó máa jẹ́? Kí ni ó máa jẹ́? Tó bá ṣe mi lẹ́yìn ni, màá kọ́ dá ilé padà sí fraction náà, màá kọ́ dá padà sí fraction náà. Yóò máa jẹ́ log 135 over 10 base 10, àbí? Ẹ̀rí gba lè gé o, five lè lọ nínú méjèèjì. So five in 13 ṣe ń gbé two ni, ó kù kí nílẹ̀? Three. So tá a bá gbé three síwájú five, ó jẹ́ 35. Five in 35, ó jẹ́ seven. Five mélòó la máa rí inú 10? Ó jẹ́ two, àbí? Á já sí pé mo lè tú eléyìí náà lẹ̀ padà. Mo ní log 27 divided by two base 10. Tá a bá fẹ́ tú lẹ́sẹ̀ pé division lélẹ́yìí pẹ̀lú òfin, yóò máa jẹ́ log 27 base 10 minus log two base 10, àbí? Ṣùgbọ́n tí wọ́n fún wa ní, wọ́n fún wa ní three, wọ́n fún wa ní log three, log two, log seven. Á já sí pé tẹ́ bá máa ronú pa rẹ̀, ẹ gbọ́dọ̀ mọ gbérò nu yín lọ sáwọn nọ́mbà tí wọ́n fún wa yẹn. Ẹ rí pé lẹ́yìn nísìnyí, mo lè sọ pé log three base three lòun, log three raised power three, àbí? Torí three raised power three náà ni ó mọ̀ fún mi 27 is 10 minus log two base 10. Ẹ má gbàgbé òfin, mo ní tẹ́ bá ti ní argument tó jẹ́ pé power ni, níbo lẹ́ mọ̀ gbé power rẹ̀ wá? Ẹ gbé wá sẹ́yìn kùlé. Á já sí pé lè mọ̀ jẹ́ three log three base 10 minus log two base 10. A sì ti mọ̀ pé log three base 10 wa, kí ni wọ́n fún wa? Ẹ pé wọ́n ní kó máa jẹ́ kí ni o? 0.4771 minus kí log two base 10? 0.3010. Òròbó ti yé mi báwọn. Ọ̀yà, ẹ multiply àwọn arákùnrin yìí mọ́ra wọn: 0.47713312. So 21 plus two tẹ́ fi pamọ́, three yẹ, ó tún kù two, 14. So ilé ọmọ jẹ́ kí ni? 1.4313 minus 0.001. Ẹ dẹ̀ yọ wọn kúrò ara wọn, 0.3010. So ti yé, 30311. So intansa yẹn ọmọ jẹ́ nìyẹn. So ìyẹn ni pẹ̀lú nta ṣe, kò sí question tẹ̀ ní lè ṣe kí ni o, tẹ̀ ní lè bá tù ní logarithm. So mo rọ̀ wá láti ṣe kí ni o, láti tún àwọn fẹ́ràn yẹn wò tí ò bá yé wa dáadáa. Kí la kọ́ lónìí? Òun náà ni pé logarithm, àjọṣe tó yanrantí wà láàrin wọn àti indices o. Tó ti yé báwọn, òun náà ni pé tí bá ní n mi is equal to a raised power s, mo ti mọ̀ pé indicial form lélẹ́yìí, mo lè dá padà. Kí ni logarithm? Logarithm nọ́mbà kan, òun náà ni pé kí ni o, kí ni base yẹn ó mọ raise tí ó fi mọ fún wa ní ẹni yẹn padà. Tó ti yé, mo tẹ bá fẹ́ gbélé indicial form lèyí, eléyìí dẹ̀ sì jẹ́ kí ni o? Logarithmic form. Ọ̀yà, á já sí pé indicial form tí n bá lélẹ́yìí náà, logarithmic form lélẹ́yìí, mo lè dáhùn náà padà sí indicial form. Mo ní gbèsè mẹ́ta lẹ́mọ̀ gbé eléyìí, ọmọ jẹ́ kí n equals to a raised power s. Òròbó tí wà báyìí, mo á láwọn òfin oríṣiríṣi pọ̀. Ẹ̀ mo sọ fún wa pé logarithm ó láwọn orúkọ oríṣiríṣi tá a lè fún pẹ̀lú base tí wọ́n bá ní. Tí wọ́n bá pé base 10 lónìí, so bí log n base 10 báyìí, á máa pò ó ní kí ni? Log common logarithm. Mo dẹ̀ sọ fún wa pé common logarithm, a lè kọ́ láì jẹ́ pé a fi base sí o. Á já sí pé tí wọ́n bá kọ́ nǹkan kan tí wọ́n fi base sí, ẹ mọ̀ rí gẹ́gẹ́ bí base 10 ni o. Tó ti mo la ní natural logarithm náà, ẹ ní natural logarithm náà, tó wáyé pé e ni base rẹ̀ wà, ẹ irú yun a lè tún kọ gẹ́gẹ́ bí kí ni o? Ln. So log e, òun náà wọ́n máa ń kọ bí ln. Á já sí pé tí wọ́n ti rí ln nínú ìwé, tí wọ́n túmọ̀ sí náà ní pé logarithm. Àdẹ̀sọ̀pá tún lè ní binary logarithm tó bá yẹ pé base ẹ jẹ́ kí ni o, base ẹ bá jẹ́ two. Mo rò bó ti yé wa báwọn, tí base ẹ bá jẹ́ two. Nínú tátúkọ̀ náà làwọn òfin oríṣiríṣi. So mo lájọṣe tó yanrantí wà láàrin indices àti logarithm. Á já sí pé tá a bá fẹ́ máa multiply, tá a bá fẹ́ wá logarithm product nọ́mbà méjì kan, ó dàbí ká ṣe kí ni o, ká ro àwọn nọ́mbà yẹn pẹ̀lú log wọn lọ́kọ̀ọ̀kan. So tá a bá fẹ́ mọ divide, kó tá a bá fẹ́ mọ wá logarithm quotient nọ́mbà méjì kan, ó dàbí difference àwọn log nọ́mbà yẹn lọ́kọ̀ọ̀kan. Nínú tá a tún kọ́ náà ni pé kí ni o, tó bá jẹ́ pé kí ni o, log kan bá ní the same argument àti base, one ni ó máa jẹ́ o, àbí? So mo ní gbogbo logarithm one to any base, zero ló wọ́n máa jẹ́ o, àbí? Níta tún kọ́ náà ni pé kí ni o, tẹ́ ẹ bá ní logarithm kan tó yẹ pé argument rẹ̀ power ni, ẹ mọ́ da yín láàmú, ẹ gbé power yẹn wá sẹ́yìn, ẹ mọ̀ jẹ́ m log p.
Mo bó ti yé wa báwọn. Nínú ta tún kọ́ òun náà ni pé bẹ́ẹ̀ sì lè change base yín. So ti yé báwọn. Ẹ bá fẹ́ délé padà sí base 10, yóò mọ̀ jẹ́ log a divided by log b. So log a divided by log b. Pẹ̀lú ògo Ọlọ́run bá màá máa dúró síbí báyìí ní àárọ̀ tèmi. So lálẹ́ ọ̀la, a máa tẹ̀síwájú pẹ̀lú surd. So mi mọ̀ báyà ààrẹ nìkan tó ní ìbéèrè kan àbí ìbéèrè méjì, ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. Padà. So ìgbà tí kò sí béèrè, pẹ̀lú ògo Ọlọ́run bá a máa pàdé ní ọ̀la. Mo kí wa púpọ̀ tí a darapọ̀ mọ́ ètò. Ó dìgbà.